Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa lónìí.
Bẹ́ẹ̀ ni, inú wa dùn. Ǹjẹ́ ẹ ti rántí gbólóhùn yìí nínú Bíbélì tá a máa ń bá pàdé lóòrèkóòrè? Ó sì ṣe. A máa sábà rí gbólóhùn yìí gẹ́gẹ́ bí ìmúṣẹ ìlérí Ọlọ́run. Ṣùgbọ́n ó jẹ́ mọ̀ wípé a lè lo gbólóhùn yìí bákan náà láti ṣàfihàn ìjìyà Ọlọ́run lórí ènìyàn. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ìwàásù Olùṣọ́-àgùntàn Kúmúyì bí wọ́n ti ń tẹ̀síwájú.
Ẹ wo Dáníẹ́lì orí 2 láti ẹsẹ̀ 34. Ìwọ rí títí òkúta kan fi wá láìsí ọwọ́, ó sì kọlu ère náà lẹ́sẹ̀ rẹ̀ tí í ṣe ti irin àti amọ̀, ó sì fọ́ wọn túútúú. Ẹsẹ̀ 35, nígbà náà ni a sì fọ́ irin, amọ̀, idẹ, fàdákà àti wúrà pọ̀ túútúú. Ó sì dàbí ìyàngbò ìpakà nígbà ẹ̀ẹ̀rùn. Afẹ́fẹ́ sì gbá wọn lọ tí a kò sì rí gbogbo ṣéṣù yẹn nínú ayé rẹ. Afẹ́fẹ́ yóò gba gbogbo rẹ̀ lọ. Lónìí, mo ní lónìí, mo ní lónìí, gbogbo nǹkan wọ̀nyí tó dúró lójú ọ̀nà rẹ, ó ń kúrò náà rẹ lórúkọ Jésù, tí a kò sì rí ibì kan fún wọn mọ́. Kò sí ibì kan lórí rẹ fún èṣù. Kò sí ààyè fún èṣù nínú àgọ́ ara rẹ mọ́. Kò sí ààyè nínú àgọ́ ara rẹ fún àrùn mọ́. Kò sí ààyè nínú ilé rẹ fún ikú àìtọ́jọ́ mọ́ lórúkọ Jésù. Òkúta náà tí ó sì fọ́ ère náà sì di òkè ńlá, ó sì kún gbogbo ayé. Kristi yóò kún gbogbo ayé rẹ, yóò wà pẹ̀lú rẹ nílé, ní ojú ọ̀nà, ní ibi iṣẹ́, ní oko, níbi tó ti ń mú ẹja, níbi gbogbo tó bá lọ. Kristi nínú agbára rẹ̀ yóò kún ayé rẹ. Ó sọ fún wa ní ẹsẹ̀ 44, 44, ó sọ fún wa pé ní ọjọ́ àwọn ọba wọ̀nyí ni Ọlọ́run ọ̀run yóò gbé ìjọba kan kalẹ̀, èyí tí a kì yóò lè parun títí láé. Ìgbàlà tó ní lọ́dọ̀ Kristi lónìí, a kì yóò lè parun. Ìmúláradá tó ní lónìí látọ̀dọ̀ Kristi, a kì yóò lè parun. Ìdáǹdè ìjẹgàba tó ní lónìí láti ọ̀dọ̀ Olúwa kì yóò di píparun mọ́. Ó sì sọ pé a kì yóò sí ìjọba náà lé orílẹ̀-èdè mìíràn lọ́wọ́, yóò sì fọ́ túútúú, yóò sì pa gbogbo ìjọba wọ̀nyí run. Gbogbo ìjọba òkùnkùn, gbogbo ìjọba ìsàn, gbogbo ìjọba ẹ̀mí èṣù yóò di píparun. Wọn ṣùgbọ́n òun yóò dúró láéláé. Wọ ẹsẹ̀ 35, gẹ́gẹ́ bí ìwọ sì ti rí tí òkúta náà wá láìsí ọwọ́ láti òkè wá, tí ó sì fọ́ irin, idẹ, amọ̀, fàdákà àti wúrà wọn nìtòótọ́. Ọlọ́run títóbi ti fi hàn fún ọba ohun tí ń bọ̀ wá ṣe lẹ́yìn ọ̀la. Òtítọ́ sì ni àlá náà, ìtumọ̀ rẹ̀ sì dájú. Ohun tí à ń sọ lónìí, ó dájú pé yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ó dájú pé yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ lórúkọ Jésù. Mátíù orí 28, 28, láti ẹsẹ̀ 18. Mátíù orí 28, 28, ẹsẹ̀ 18. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára, gbogbo agbára, kò sí agbára mìíràn mọ́. Agbára ti wúrà, fàdákà, idẹ, irin àti amọ̀, gbogbo rẹ̀ wó lulẹ̀. Gbogbo agbára mìíràn báyìí ó di wíwó palẹ̀, ó di píparun, ó di fífọ́nká. Ìjì sì ti gbó gbogbo wọn lọ. Agbára òkùnkùn kò ní ṣiṣẹ́ nínú ayé rẹ mọ́.
Bí o ṣe so papọ̀ pẹ̀lú Kristi, bí o ṣe ṣe é ní sọ́ di Olúwa àti olùgbàlà ayé rẹ tí o sì gbà lónìí gẹ́gẹ́ bí Olúwa ayé rẹ, òun ni agbára náà, òun ni ẹni tí ó ń jọba, òun náà ni ẹni tó ní àṣẹ lórí ayé rẹ lónìí. Ìgbé ayé rẹ ó dòmìnira. Mo kí ọ kú oríire, mo sì bá ẹ yọ̀ nítorí wípé Kristi tó ní gbogbo agbára, pẹ̀lú agbára láti gbàlà, ó ní agbára láti mú lára dá, ó ní agbára láti pa gbogbo iṣẹ́ ìṣòro, ó ní agbára láti sọ di òmìnira, ó ní agbára láti tún dá, láti ṣe ìgbé ayé ọ̀tun nínú ayé rẹ. Kristi yìí ó ń tọ̀ bọ̀ nísinsìnyí, ó súnmọ́ tímọ́tímọ́ báyìí ní orúkọ Jésù.
Ohun kan tí ó ṣe pàtàkì nípa Ọlọ́run ni oore ọ̀fẹ́ rẹ̀. Ó lọ́ra láti bínú, aláàánú ni. Ọ̀pọ̀lọpọ̀ kò lóye eléyìí nígbà mìíràn. Wo ọba Nebukadnessari, Ọlọ́run dúró fún oṣù 12 gbáko kí ó tó mú ìjìyà bá ọba náà, bóyá yóò ronúpìwàdà. Bóyá ó tilẹ̀ lérò wípé kò sí ohun tí Ọlọ́run yóò ṣe tó bá ti sọ ohun kan. Ṣùgbọ́n Ọlọ́run yàtọ̀ sí èrò tí ènìyàn ní nípa eléyìí.
Ìfẹ́ Ọlọ́run ó ní pé kí gbogbo èèyàn wá sí ìrònúpìwàdà. Ó ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti àkókò láti ṣe èyí nítorí àánú rẹ̀. Ojú rẹ̀ kò fo ìwà búburú dá o, ṣùgbọ́n ó fẹ́ kí a wá sí ìrònúpìwàdà.
Má ṣe bí Nebukadnessari, má gbẹ́kẹ̀lé ìmọ̀ sáyẹ́ǹsì kí o sọ ọgbọ́n inú rẹ nù. Má dágunlá sí ìpè àti ìfẹ́ ńlá Ọlọ́run. Àkókò nìyí láti ronúpìwàdà. Jọ̀wọ́ ayé rẹ fún Jésù báyìí.
Bí o bá fẹ́ ní ìrírí ọ̀tun yìí, tí o fẹ́ fi ayé rẹ fún Jésù Kristi pátápátá, darapọ̀ mọ́ olùṣọ́ àgùntàn báyìí nínú àdúrà fún ìgbàlà bí wọ́n ti ń darí wa.
Dìde dúró síbẹ̀ bí a ó ṣe bí ń ṣe gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tá a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn sí ìpè ìgbàlà, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò nínú ayé wọn, ẹ mú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, ẹ já agbára ẹ̀ṣẹ̀, ẹ bàjẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjìn, òmìnira, ìràpadà nísinsìnyí. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ mú ìpín wọn àti orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́ àti ẹ̀gbin, kẹ̀sì mú wọn wá sínú ìjọba àyànfẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà tí ó wá sínú ọkàn kọ̀ọ̀kan tí wọ́n dúró níwájú yín báyìí. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfihàn tí ó ti sọnù, ṣùgbọ́n báyìí ẹ ti tún fi hàn wá, ẹ ti fi àṣírí náà hàn wá báyìí, ẹ ti fi àṣírí náà hàn wípé àìsàn afagilé, àrùn afagilé, ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ sì ti mú wa wá sókè kúrò nínú ọ̀gbun àìnírètí àti ilé túbú ti ìgbèkùn. Ẹ ti wá gbé wa wá sókè láti jókòó nínú ọ̀run nínú Kristi Jésù, ẹni tó ní gbogbo agbára. Olúwa, mo gbàdúrà wípé agbára Kristi yóò fi ara hàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn kó di jíjá dànù nínú ayé rẹ báyìí. Àrùn kó di fífagilé báyìí ní orúkọ Jésù. Ìmúláradá fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún olúkúlùkù, ìjẹgàba fún olúkúlùkù báyìí. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí nísinsìnyí ní orúkọ Jésù. A mú ọ lára dá, A dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ̀ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ̀ nísinsìnyí, ìfẹ́ agbára àtòkè wá nínú ayé rẹ̀ báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe. Olúwa ti ṣe é. Ó ti gba ìmúláradá, ó ti gba ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí mo mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Olúwa ti ṣe é. Mo ní Olúwa ti ṣe é. Yẹ ara rẹ wò báyìí, wàá rí i dájú wípé iṣẹ́ ìyanu ti ìmúláradá ti ìdáǹdè ti wà níbẹ̀.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn nítorí pé a gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún fún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín nípa dídarapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ kàn sí wa lóòrèkóòrè lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín, ẹ̀bẹ̀ àdúrà yín tàbí ìbéèrè yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Ó jẹ́ àkànṣe ètò àrà ọ̀tọ̀ níbi tí Ọlọ́run yóò ti bá gbogbo olùkópa pàdé pẹ̀lú ìbùkún ńlá tí ó ti pèsè fún gbogbo wa. Inú mi yóò dùn tí n bá rí ọ níbẹ̀. Ẹ ṣeun púpọ̀.